Fífi ẹnu yẹpẹrẹ ìṣẹ̀ṣe ní ìlú fi ń dàrú àti fi ọ̀nà àwọn baba ńlá wa sílẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ìdálùú báyìí òun ní ìṣèlú. Gọ́ngọ́ sọ níbi ayẹyẹ ọdún Vodun tó wáyé lórílẹ̀‐èdè Benin, níbi tí wọ́n ti máa ń dá ifá ìlú. Onífá kan tó fi ìlú Àjàṣẹ́ lórílẹ̀‐èdè Benin Republic ṣe ibùgbé, Olórí Àṣàkẹ́, ní lọ́dọọdún ni wọ́n máa ń dífá ìlú báyìí. Ó ní tí a bá wò ó dáadáa, a ó rí i pé àṣà àwa Yorùbá ní ifá dídá, àti pé ifá dídá yìí máa ń wáyé ní ọ̀pọ̀lọpọ̀ ìlú. Kì í ṣe pé nígbà tí wọ́n ti da ifá ní Àjàṣẹ́, wọn ò ní da ifá ní ibòmíràn mọ́. Àwọn míì náà tún dífá láwọn ibòmíràn. Ohun tó ṣe pàtàkì ni pé a ò gbọ́dọ̀ kọ ìṣẹ̀ṣe wa sílẹ̀. Níbi kíkọ ìṣẹ̀ṣe dànù ní ìlú fi ń dàrú. Olórí Àṣàkẹ́ ní bí gbogbo nǹkan ṣe ń lọ láyé òde òní fi hàn pé a ò tẹ̀lé ìlànà táwọn baba ńlá wa fi sílẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe ètùtù lẹ́yìn ifá tí wọ́n dà lọ́dún tó kọjá, ìlú sì rojú. Olóòṣà Sàlàkọ́ Bẹ́núròtì náà ṣàlàyé wípé tí èèyàn bá ń béèrè nǹkan lọ́wọ́ òrìṣà pẹ̀lú inú mímọ́, ó ní onítọ̀hún yóò rí ohun náà gbà. Olóòṣà míì, Ayé Ohun Àkàvì, tóun náà wà níbi àjọ̀dún náà, sọ pé òòṣà tóun sìn lè wo àìsàn wèrè lára ènìyàn. Lára àwọn ètò tí wọ́n fi dáwọn èèyàn lárayá ní ijó gẹ̀lẹ̀dẹ́ níbi àjọ̀dún ọ̀hún. Ọdún Ayọ̀délérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.